Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà tí a máa ń jẹ́ kí ó so mọ́ wa, a sì máa ń jẹ́ kí àwọn nǹkan yẹn pa wá lára, kí wọ́n sì jẹ́ kí a ṣe àwọn ìpinnu tí kò dára. Tí ẹnìkan bá sì kọ̀ yín sílẹ̀, ẹ kàn gbọ́n dànù, ẹ kàn ní mi ò ní àkókò láti bá ìyẹn ṣe o. Ẹ ní láti ṣe ìgbọràn ẹlẹ́kùnrẹ́rẹ́ sí Ọlọ́run tí ẹ bá fẹ́ kí àyànmọ́ yín wá sí ìmúṣẹ. Kò sí ìgbọràn aláàbọ̀. Torí náà, Ọlọ́run sọ fún pé kó pa gbogbo rẹ̀ run pátápátá. Díẹ̀ ló sì kù fún láti ṣe nǹkan tí Ọlọ́run sọ fún pé kó ṣe. Ṣùgbọ́n ó dá ọba náà sí. Báyìí, ẹsẹ̀ kẹsàn-án. Sọ́ọ̀lù àti àwọn èèyàn. Gbogbo yẹn sọ pé àwọn èèyàn. Ṣùgbọ́n Sọ́ọ̀lù àti àwọn ènìyàn rẹ̀ dá Ágágì sí, wọn kò sì pa àwọn tí wọ́n dára jùlọ nínú àwọn àgùntàn, màálù àti ọ̀dọ́ màálù àti ọ̀dọ́ àgùntàn wọn àti àwọn nǹkan mìíràn tí ó dára. Torí náà, wọ́n tọ́jú àwọn nǹkan tó dára. Wọ́n sọ àwọn nǹkan tí kò dára nù. Wọn kò sì pa wọ́n run rárá, ṣùgbọ́n ṣá wọ́n pa gbogbo àwọn ohun tí kò ní láárí run. Ohùn Olúwa wá bá Sámúẹ́lì. Ó sọ pé, ó dùn mí pé mo fi Sọ́ọ̀lù jọba, nítorí pé ó ti yí padà kúrò lẹ́yìn mi, kò sì pa òfin mi mọ́. Inú bí Sámúẹ́lì fún Sọ́ọ̀lù, ó sì gbàdúrà sólúwa ní gbogbo òru ọjọ́ náà. Ṣé ẹ mọ̀, pẹ̀lú gbogbo ọkàn mi, mi ò fẹ́ kí Ọlọ́run wò mí kí ó sì sọ pé mo kábàámọ̀ wípé mo fún ẹ ní ipò tí mo fún ẹ láti kọ́ àwọn èèyàn mi. Torí náà ìyẹn túmọ̀ sí pé mo ní láti tẹ̀síwájú kí n sì sa gbogbo ipá mi láti máa ṣe nǹkan tí mo rò pé Ọlọ́run fẹ́ kí n ṣe. Ẹsẹ̀ 12, ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kejì ó jáde ó lọ rí Sọ́ọ̀lù. Ó gbọ́ pé Sọ́ọ̀lù ti lọ sí Kámẹ́lì, ẹ sì wò ó báyìí, ẹ wo eléyìí. Ó gbé ọ̀wọ̀n ìṣẹ́gun rẹ̀ kan kalẹ̀ ní ìrántí ara rẹ̀ àti pé ó ti gba ibẹ̀ lọ sí Gílígálì. Ẹ nísinsìnyí a lè rí ìdí tí Sọ́ọ̀lù fi lè rò wípé òun ò ní láti ṣe ìgbọràn sí Ọlọ́run pátápátá. Ẹnikẹ́ni tó bá ń lọ kiri tó sì ń kọ́ àwọn ọ̀wọ̀n fún ara rẹ̀. Ṣé ẹ lè wòye tí ẹ bá wọ ọkọ̀ wọnú ilé wa níbi tí ọ́fíìsì wa wà, kí ère ńlá mi kan sì wà ní iwájú lẹ́nu ọ̀nà àbáwọlé? Àní mo lérò pé ẹ máa gbọ́n tó láti má wulẹ̀ wọlé mọ́, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló rí. Torí ìyẹn máa túmọ̀ sí pé mò ń gbé ara mi ga jù. Débi wípé ó máa léwu láti tẹ́tí gbọ́ nǹkan ẹyọ kan tí mo bá sọ. Mo kàn máa ń tẹ́tí gbọ́ àwọn onírẹ̀lẹ̀ nìkan ni o. Àwọn tí wọ́n mọ nǹkan tí wọn ò jẹ́, pẹ̀lú mímọ ẹni tí wọ́n jẹ́ nínú Kristi. Torí náà ó gbé ọ̀wọ̀n kan kalẹ̀ fún ara rẹ̀. Mo fẹ́ kí ẹ farabalẹ̀ gbọ́ mi. Ẹsẹ̀ 13, Sámúẹ́lì bá lọ sọ́dọ̀ Sọ́ọ̀lù. Wòlíì Sámúẹ́lì ọba Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù sọ fún un pé, kí Olúwa kí ó bùkún ọ Sámúẹ́lì, mo ti pa òfin Olúwa mọ́. Ṣé ẹ mọ̀ pé a lè tan ara wa jẹ gidi gan ni? Débi pé ní tòótọ́ a lè ṣe àtúnṣe nǹkan tí Ọlọ́run sọ pé kí a ṣe. Ká ṣe díẹ̀ lára rẹ̀ ṣùgbọ́n kì í ṣe gbogbo rẹ̀. Kí a sì fún ara wa ní ìdánilójú wípé ètò tiwa dára ju ti Ọlọ́run lọ. Ṣé ẹ mọ̀, nǹkan burúkú ni ìtànjẹ ní tòótọ́ sì rèé, ó jẹ́ nǹkan tí a ní láti gbàdúrà nípa ní ojoojúmọ́ ayé wa. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé tí kò bá gé àwọn ọjọ́ tí à ń gbé nínú rẹ̀ kúrú nítorí àwọn àyànfẹ́, kò sí ẹnìkan tó lè kojú ìtànjẹ tó ń bọ̀ sínú ayé. Ẹ ṣọ́ra gidi gan ni wípé ẹ ò máa tan ara yín jẹ sínú rírò wípé àwọn nǹkan tí kò tọ̀nà tọ̀nà. Ábà, mo rò pé kí n yá tún ìyẹn sọ o. Nǹkan tí a gbọ́dọ̀ fi gbé ayé nìyí. Kì í ṣe àwọn àbáyé nípa bí ó ṣe yẹ kí Kìrìsìtẹ́nì rí. Sámúẹ́lì sì ní bẹ́ẹ̀ ni ẹ tí o bá ti ṣe nǹkan tí Ọlọ́run sọ pé kí o ṣe, èwo ní igi àwọn àgùntàn àti ti àwọn màálù tí mò ń gbọ́ yìí? Tó bá jẹ́ pé o pa gbogbo wọn, kí ni mò ń gbọ́ yìí? Ó ń dún bí àgùntàn sí mi. Sọ́ọ̀lù sì sọ pé àwọn kì í ṣe èmi o, àwọn wọ́n kó wọn lọ́dọ̀ àwọn ará Amálẹ́kì fún àwọn ènìyàn, kì í ṣe èmi. Wọ́n ṣa àwọn àgùntàn àti àwọn màálù tí wọ́n dára jùlọ pamọ́ láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ. Eléyìí burú jọjọ.
Ó ń sọ pé ó dá Ọlọ́run, wọ́n tọ́jú wọn, ṣùgbọ́n nítorí kí wọ́n bá lè fi wọ́n rúbọ sí ọ ni o. Báyìí wọ́n gbìyànjú láti mú Ọlọ́run wọ inú ètò wọn, kí wọ́n sì máa ṣe àwọn eré ọpọlọ kéékèèké wọ̀nyí pẹ̀lú rẹ̀. Ìwọ ni a kàn ṣe fún o. Sámúẹ́lì bá sọ fún un pé, dákẹ́! Àmì ariwo, mi ò mọ̀, ṣùgbọ́n bóyá Ọlọ́run sọ fún ẹnìkan ní ibí yìí lónìí, tàbí ẹnìkan tó ń wò ó tàbí tó ń gbọ́, dákẹ́! Mo kàn máa fìyẹn sílẹ̀ pẹ̀lú yín. Dákẹ́, jẹ́ kí n sọ ohun tí Olúwa wí fún mi ní alẹ́ àná fún ọ. Sọ́ọ̀lù dáhùn pé mò ń gbọ́. Sámúẹ́lì ní bí ó tilẹ̀ jẹ́ pé o kò jámọ́ nǹkan kan lójú ara rẹ, síbẹ̀síbẹ̀ ìwọ ni olórí gbogbo ẹ̀yà Ísírẹ́lì, ìwọ ni Olúwa fi òróró yàn ní ọba wọn. Ó máa ń yanilẹ́nu jọjọ nǹkan tí Ọlọ́run lè ṣe pẹ̀lú yín nígbà tí ẹ ò bá gbé ara yín ga jù. Nígbà tí ẹ bá ṣetán láti fún Ọlọ́run ní gbogbo ìyẹn, jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ohunkóhun tí ẹ bá mọ̀ ṣe dáadáa, ohunkóhun tí mo bá mọ̀ ṣe dáadáa, kò tiẹ̀ tó nǹkan kan láti fọ́nu nípa. Nítorí pé a kàn dára nínú ohunkóhun, nítorí pé Ọlọ́run ti fún wa ní ẹ̀bùn láti dára ní apá yẹn ni. Torí ẹ̀ ni kò ṣe mú ọgbọ́n dání rárá. Gbogbo wa la sì máa ń ṣe é. Mo máa ń ṣe é, kò mú ọgbọ́n dání rárá láti máa bínú sí àwọn ènìyàn tí wọn ò lè ṣe nǹkan tí ẹ̀yin lè ṣe. Báwo ni o ṣe lè ṣe ìyẹn? Báwo ni ó ṣe máa pẹ́ tó bẹ́yẹn fún ìyẹn láti yí ọ? Ó dáa. Olúwa sì rán ọ jáde pẹ̀lú àṣẹ pé kí o pa gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀. Ẹsẹ̀ 19, kí ló dé tí o kò fi pa àṣẹ Olúwa mọ́? Kí ló dé tí o fi kó ìkógun tí o sì ṣe nǹkan burúkú lójú Olúwa? Ẹsẹ̀ 20, Sọ́ọ̀lù sọ fún Sámúẹ́lì, bẹ́ẹ̀ ni mo ti pa òfin Olúwa mọ́. Ẹsẹ̀ 21, ṣùgbọ́n àwọn ènìyàn. Àbà, ẹ jẹ́ kí á dẹ́kun gbígbé ẹ̀bi àwọn ìranu wa lórí ẹlòmíràn. Tó bá jẹ́ pé mo kàn fẹ́ ẹlòmíràn ni. Tó bá jẹ́ pé àwọn ọmọ mi kàn máa ràn mí lọ́wọ́ díẹ̀ sí i, tí mo bá kàn ní owó díẹ̀ sí i. Mi ò bá má máa kanra tí mo bá wà pa díẹ̀ sí, bẹ́ẹ̀ ni ẹ máa kanra o. Ẹsẹ̀ 17, ẹni tí ń ṣe orí kunkun sí Olúwa àti ẹni tí ń ṣẹ́ṣọ́ bákan náà ni wọ́n rí. Ẹ̀ṣẹ̀ ìgbéraga àti ẹ̀ṣẹ̀ ìbọ̀rìṣà kò sì yàtọ̀. Nítorí pé o kọ òfin Olúwa, Olúwa ti kọ ìwọ náà ní ọba. Sọ́ọ̀lù pàdánù ìjọba náà. Ó pàdánù àǹfààní jíjẹ́ ọba. Ó pàdánù àyànmọ́ rẹ̀ tí Ọlọ́run yàn mọ́ nítorí pé ó gbìyànjú láti fún Ọlọ́run ní ìrúbọ dípò ìgbọràn. Ẹ̀kọ́ tó ṣe pàtàkì kan ni eléyìí o. A ní láti gbọ́ díẹ̀ sí nípa ṣíṣe ìgbọràn ju bí a ṣe ń gbọ́ lọ ní òde òní. Ó dára jọjọ láti gbọ́ pé Ọlọ́run máa ń dáríjì wá, ó sì máa ń dáríjì wá o. Ṣùgbọ́n ó fẹ́ kí a kọ́ bí a ṣe lè tètè ṣe ìgbọràn sí i, kí a sì ṣe ìgbọràn sí lẹ́kùnrẹ́rẹ́. Ohunkóhun tí kò bá ná wa tàbí nǹkan tí àwọn èèyàn ìbá rò. Ṣé ẹ gbọ́? Báyìí, mo fẹ́ ka ẹsẹ̀ 24 torí pé mo fẹ́ kí ẹ rí nǹkan tí gbòǹgbò gbogbo eléyìí jẹ́ pẹ̀lú rẹ̀. Sọ́ọ̀lù wí fún Sámúẹ́lì pé mo ti dẹ́ṣẹ̀. Lẹ́yìn ọ̀rẹyìn ìyẹn yé o. Mo ti ṣe àìgbọràn sí òfin Olúwa àti sí ọ̀rọ̀ rẹ nítorí pé mo bẹ̀rù àwọn ènìyàn mi, mo sì ṣe ohun tí wọ́n fẹ́. Sọ́ọ̀lù pàdánù ìjọba rẹ̀ nítorí pé ẹ̀rù ń bà á láti pàdánù àwọn ènìyàn náà. Ẹ̀rù ń bà á láti pàdánù ìbáṣepọ̀ pẹ̀lú wọn. Báyìí, mo fẹ́ kí ẹ tẹ́tí gbọ́ nǹkan tí mò ń gbáradì láti sọ. Gbogbo ìgbà tí Ọlọ́run bá ṣetán láti gbé yín ga, gbogbo ìgbà tí ẹ bá ń ní ìlọsíwájú tó dára jọjọ, mo gbàgbọ́ láti inú ìrírí mi àti nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé ìkan nínú àwọn nǹkan tó ṣe gbòógì tí èṣù máa ń fi dojúkọ wá ní ìkọ̀sílẹ̀ láti ọ̀dọ̀ àwọn ẹlòmíràn. Mi ò sì ní àkókò láti sọ àwọn ìtàn náà fún yín, ṣùgbọ́n àní mo lè padà kí n sì sọ fún yín wípé gbogbo ìgbà tí mo ti wà ní ibì kan tí Ọlọ́run ti ṣetán láti gbé mi ga sí ìpele tó kàn nínú iṣẹ́ ìránṣẹ́ mi, Mo kọ́ ẹ̀kọ́ Bíbélì nílé fún ọdún 5. Ọlọ́run ní gbé ìyẹn sílẹ̀. Lẹ́yìn ìgbà díẹ̀ mo lọ ṣiṣẹ́ ní ilé ìjọsìn kan. Lẹ́yìn ìgbà díẹ̀, Ọlọ́run rán mi síta láti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí mò ń ṣe nísìn. Ìyẹn sì ti jẹ́ bí 30 ọdún lé díẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ̀kọ́ Bíbélì kékeré ní ilé, wọ́n lé mi kúrò nílé ìjọsìn mi, mo pàdánù àwọn ọ̀rẹ́ mi. Nǹkan kan náà nígbà kejì, nígbà tí àkókò tó fún mi láti fi ilé ìjọsìn náà sílẹ̀, mo pàdánù ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ tí mo ní ní ìgbà yẹn. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, inú àwọn ènìyàn ò kì í sábà dùn fún yín nígbà tí ẹ bá ń ṣe nǹkan tí Ọlọ́run ń sọ fún yín pé kí ẹ ṣe. Ẹ máa fẹ́ ní láti dé ìkóríta ibi tí ẹ ti máa sọ pé mi ò bìkítà. Tó bá jẹ́ pé Jésù ni ọ̀rẹ́ kan ṣoṣo tí mo ní ní gbogbo àgbáyé, mi ò ní tẹríba fún àwọn ìfẹ́ ọkàn títí àwọn ènìyàn kí n sì jẹ́ kí wọ́n jí àyànmọ́ mi lọ. Báyìí mo kàn máa ju eléyìí síta níbẹ̀ yẹn torí pé mo ní ìmọ̀lára eléyìí, mo rò pé a ní láti gbọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí ẹ bá ń ṣiṣẹ́ ní ibì kan, tí ẹ sì ń pa owó tó dára, tó sì jẹ́ iṣẹ́ gidi, tí ẹ sì ní ọ̀wọ̀, tí ẹ sì ní iyì, ṣùgbọ́n ẹ ní láti ṣe báyọ̀báyọ̀ nínú ìwà yín láti dìrọ̀ mọ́ iṣẹ́ yẹn. Àṣìṣe ńlá gbáà ni ẹ̀ ń ṣe o. Torí pé owó yín ò ní já mọ́ nǹkan kan sí yín ní ọjọ́ ìdájọ́. Mo mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan irú àwọn ẹ̀kọ́ báyìí ò kì í jẹ́ kí ara wa balẹ̀, ṣùgbọ́n ṣé ẹ mọ̀, Ọlọ́run ò pè mí kí n bà lè sọ nǹkan tí ẹ fẹ́ gbọ́ fún yín. A pè mí láti sọ nǹkan tí ẹ ní láti gbọ́ fún yín ni. Ẹ sì wò ó, kódà ìyẹn gan-an. Mo ní láti kọ́ ní ìgbà pípẹ́ sẹ́yìn pé tí mo bá dé òkè ibí yìí tí mo sì kàn wàásù nǹkan tó máa jẹ́ kí n ní òkìkí pẹ̀lú àwọn ènìyàn. Hey! Mi ò ní ṣe fún ìgbà pípẹ́ o. Mo ní láti dán pípàdánù iṣẹ́ kan wò ní ipò kan nítorí pé ọ̀gá ilé iṣẹ́ náà fẹ́ kí n parọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìdí ló sì wà tí mi ò fi lè pàdánù iṣẹ́ náà, ẹ gbà mí gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdí. Mo sì jìjàkadì ní gbogbo òru pẹ̀lú kí ni mo máa ṣe, kí ni mo máa ṣe, kí ni mo máa ṣe. Mo sì pàpà ní láti ṣe ìpinnu náà, ṣe mọ̀, tí mo bá pàdánù iṣẹ́ mi, tí mo bá pàdánù gbogbo nǹkan, mi ò lè parọ́ fún o. Mi ò ní ṣe ìyẹn. Mo sì wọlé lọ sọ fún pé Kìrìsìtẹ́nì ni mí, mo sì sọ fún wípé mi ò fẹ́ pàdánù iṣẹ́ mi níbí yìí. Ṣùgbọ́n mi ò lè ṣe nǹkan tí ẹ̀ ń sọ pé kí n ṣe, kò kàn ṣe mí bíi pé ó tọ̀nà rárá. Sísọ tí mo sì sọ fún wọn kò ṣe mí bíi pé ó tọ̀nà. Mò ń sọ fún wọn pé nǹkan tí wọ́n ń ṣe ò dára. Àní ojú wọn pọ́n gidi gan ni wọ́n sì ń ti àwọn ìwé káàkiri lórí tábìlì wọn. Lẹ́yìn ọ̀rẹyìn wọ́n kàn nìkan jáde síta kó padà sẹ́nu iṣẹ́ rẹ o. Nǹkan tó sì jẹ́ ni pé ẹnìkan, ilé-iṣẹ́ náà jẹ́ ẹnìkan lówó, èmi ni olùṣírò owó. Wọ́n sì fẹ́ kí n ṣe nǹkan kan sí ìwé àkọsílẹ̀ wọn kó bàa lè dàbí ẹni wípé a ò jẹ wọ́n ní owó náà. Àti pé torí náà mi ò kàn ní máa bá wọn parọ́ nìkan, ṣùgbọ́n máa máa ràn wọ́n lọ́wọ́ láti jalè. Lọ́nà kanà sì rèé léyìí jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn kí n tiẹ̀ tó kọ́ ẹ̀kọ́ Bíbélì mi àkọ́kọ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan, Ọlọ́run ń dán yín wò láti rí bóyá ẹ jẹ́ ẹnìkan tí a lè gbéga, ẹnìkan tí ó lè gbẹ́kẹ̀lé lórí ìpele gíga. Ábà Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àgbàyanu fún yín. Ẹ má bà á jẹ́ nípa kíkàn gbìyànjú láti dìrọ̀ mọ́ nǹkan kan tí kò tiẹ̀ já mọ́ nǹkan kan. Ábà ṣe eléyìí ran ẹnikẹ́ni lọ́wọ́. Torí náà, mò ń retí wọn gidi kí wọ́n jáde kí ọjọ́ náà tó parí kí wọ́n sì fún mi ní ìwé gbélé rẹ̀. Bí ìṣẹ́jú 5 sí àkókò ìgbà tí iṣẹ́ ọjọ́ náà máa parí, wọ́n jáde wọ́n sì gbé ìwé àkọsílẹ̀ ẹni yẹn sí orí tábìlì mi. Wọ́n ní ẹ kàn fìwé sọ̀wédowó ránṣẹ́ sí wọn kí o sì fún wọn ní owó wọn padà. Ṣé ẹ mọ̀ nǹkan? Mo pàpà ń ní ìgbéga, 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 ìgbéga. Títí tí kò fi sí ẹnikẹ́ni nílé iṣẹ́ yẹn tí ó ní àṣẹ tó mi yàtọ̀ sí àwọn. Mo ju àwọn awakọ̀ akẹ́rù lọ gbogbo àní gbogbo nǹkan pátá. Mi ò sì wulẹ̀ ní ẹ̀kọ́ kankan láti ṣe ju ọkùnrin tó wà nínú òṣùpá lọ. Ṣùgbọ́n Ọlọ́run lè fi àmì òróró yàn yín ju ìpele ẹ̀kọ́ yín gan lọ.
Ó dáa. Lúùkù orí 10. Lẹ́yìn èyí Olúwa yan àwọn 72 mìíràn. Ó wá rán wọn ní méjì méjì síwájú rẹ̀ lọ sí gbogbo ìlú àti ibi tí òun náà fẹ́ dé. Ó sì ní ìlúkìlú tí ẹ bá wọ̀ tí wọ́n bá gbà yín, ẹ má jẹ ohun tí wọ́n bá gbé kalẹ̀ níwájú yín. Ẹ máa wo àwọn aláìsàn sàn kí ẹ sọ fún wọn pé ìjọba Ọlọ́run ti dé àrọ́wọ́tó yín. Ṣùgbọ́n ìlúkìlú tí ẹ bá wọ̀ tí wọn kò bá gbà yín tàbí kí yín káàbọ̀, ẹ jáde lọ sí títì ibẹ̀ kí ẹ sọ pé erùpẹ̀ tí ó lẹ̀ mọ́ wa lẹ́sẹ̀ nínú ìlú yín á gbọ̀n kúrò kí ojú lè tì yín. Báyìí àwọn mìíràn wà. A sọ ìtàn yìí nínú àwọn ìwé ìyìnrere mìíràn. Ẹ sì máa rí àwọn nǹkan tó yàtọ̀ díẹ̀ nínú ìkọ̀ọ̀kan, ṣùgbọ́n lọ́rọ̀ kan, ó ń rán wọn jáde láti lọ wàásù síwájú rẹ̀, láti pèsè ọ̀nà Olúwa. Ṣẹ̀sì mọ̀ lóòótọ́. Nǹkan tí gbogbo olùkọ́ Bíbélì tàbí oníwàásù ń ṣe nìyẹn. À ń kígbe síta bí Jòhánù onítẹ̀bọmi, ẹ pèsè ọ̀nà Olúwa. Ẹ fi àwọn ayé yín sínú ipò kan tí Ọlọ́run máa gbà pẹ̀lú nítorí pé ó ń padà bọ̀ láìpẹ́. Àmín. Àti pé torí náà wọ́n sọ pé ẹ lọ wàásù, tí wọ́n bá sì tẹ̀wọ́ gbà yín ó dára. Tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, nígbà náà ẹ má jẹ́ kí ìyẹn yọ yín lẹ́nu jù, ẹ kàn gbọ́n dànù. Ábà, nítorí pé ó ní ẹ ò ní ṣaláì ní àwọn ìlú láti wàásù nínú rẹ̀ títí tí màá fi padà dé. Torí náà, mo ní odidi ẹ̀kọ́ kan tí mo ti ṣe, mi ò tí ì ṣe ní ìgbà pípẹ́, tí mo pè ní ẹgbọ̀n dànù. Ṣé ẹ mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló wà tí a máa ń jẹ́ kí ó so mọ́ wa, a sì máa ń jẹ́ kí àwọn nǹkan yẹn pa wá lára, kí wọ́n sì jẹ́ kí a ṣe àwọn ìpinnu tí kò dára. Tí ẹnìkan bá sì kọ̀ yín sílẹ̀, ẹ kàn gbọ́n dànù, ẹ kàn ní mi ò ní àkókò láti bá ìyẹn ṣe o. Torí ṣé ẹ mọ̀ nǹkan, tí ẹnìkan bá kọ̀ yín sílẹ̀, ẹlòmíràn wà tó máa fẹ́ràn yín. Ní tòótọ́ ẹ sì kàn ní láti dé ìkóríta yẹn níbi tí ẹ ti máa mọ̀ wípé nítorí pé ẹnìkan kan kọ̀ yín sílẹ̀ kò túmọ̀ sí wípé nǹkan kan ò dára pẹ̀lú yín. Ṣùgbọ́n a máa ń jẹ́ kí ìkọ̀sílẹ̀ pa wá lára gidi. Lẹ́yìn náà ó bẹ̀rẹ̀ sí ní dára gidi. Ẹsẹ̀ tó kàn, ẹsẹ̀ 16 sọ pé ẹni tí ó bá gbọ́ ti yín, ẹ̀yin ọmọ ẹ̀yìn mi, ó gbọ́ tèmi pẹ̀lú. Ẹni tí ó bá sì kọ̀ yín sílẹ̀, èmi gangan ni ó kọ̀ sílẹ̀ o. Ẹni tí ó bá sì wá kọ̀ mí, ó kọ̀ ẹni tí ó fi iṣẹ́ rán mi. Torí náà lọ́rọ̀ kan tí mo bá ń wàásù lókè níbí yìí tí mo sì ń ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kí n ṣe, tí mo sì ń wàásù ẹ̀kọ́ kan tí Ọlọ́run fẹ́ kí n wàásù, tí mo sì ń wàásù lòdì sí ẹ̀ṣẹ̀ tàbí lòdì sí àìṣòdodo tàbí lòdì sí àgbèrè tàbí ohunkóhun tí ó lè jẹ́, tó sì ń yọ ẹnìkan lẹ́nu tí wọ́n sì dìde tí wọ́n lọ. Ẹ ní ìbẹ̀rẹ̀, ìyẹn máa le gidi gan ni fún mi o. Torí mo ní ìmọ̀lára ìkọ̀sílẹ̀ gidi. Lẹ́yìn náà máa sọ wípé bóyá ṣe mọ̀, ṣé mò ń ṣe nǹkan tí kò tọ̀nà ni, bóyá kí n má wàásù yẹn yẹn yẹn. Ṣé ẹ máa ní láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe iyèméjì nípa ara wa ní gbogbo ìgbà, nítorí pé ẹlòmíràn ò kàn pàtẹ́wọ́ kí wọ́n sì wò fún ayọ̀ fún nǹkan tí à ń ṣe. Ábà, ẹnìkan nílò eléyìí lónìí. Báyìí mo sì lè sọ òótọ́ fún yín, mi ò kí ń àní. Mi ò fẹ́ràn rẹ̀ tí ẹnìkan bá lọ. Ṣùgbọ́n báyìí mo ṣẹ̀ṣẹ̀ wòye wípé ẹ máa pàdánù ẹ̀kọ́ tó dára ni. Ṣé ẹ mọ̀? Ẹ ní láti ní ìgboyà. Tí ẹ bá gbàgbọ́ wípé ẹ̀mí mímọ́ ń darí yín, nígbà náà ẹ ní láti tẹ̀síwájú pẹ̀lú ìgboyà. Mi ò sọ wípé a jẹ́ irú àwọn ènìyàn tí kò ṣeé bá wí o. Ṣùgbọ́n ẹ ò lè jẹ́ kí gbogbo àwọn ẹlòmíràn nínú ayé sọ fún yín tí ẹ bá wà pa tàbí bẹ́ẹ̀ kọ́. Ábà, ṣé mo dùn wò lójú? Ṣé irun mi dára? Yẹ́nyẹ́nyẹ́. Ẹ jọ̀ọ́ kí ẹnìkan sọ fún mi pé mo wà pa. Ọlọ́run sọ pé ẹ wà pa. Mo dá yín pẹ̀lú ọwọ́ ara mi nínú ikùn ìyá yín. Mo ṣẹ̀dá yín, mo sì dá yín. Mo ti fún yín ní ìhùwàsí ti yín. Ẹ mò ń jẹ̀gbádùn ju bí ó ṣe yẹ kí n jẹ̀gbádùn lọ o. Báyìí, kódà nígbà tí a bá tiẹ̀ ṣe nǹkan kan láti tẹ́ àwọn èèyàn lọ́rùn, eléyìí tí kìí ṣe nǹkan tí kò tọ̀nà láti fẹ́ tẹ́ àwọn èèyàn lọ́rùn, kìí ṣe nǹkan tí kò tọ̀nà rárá. Mo nífẹ̀ẹ́ títẹ́ àwọn èèyàn lọ́rùn. Àwọn ìgbà kọ̀ọ̀kan sì wà tí màá fà sẹ́yìn nínú nǹkan kan láti jẹ́ kí àlàáfíà wà. Ṣùgbọ́n kò kì í láéláé fi mí sínú ipò tó jẹ́ pé láti lè ṣe ìyẹn mò ń ṣe àìgbọràn sí Ọlọ́run ni. Mo fẹ́ kí ẹ rí ògidì nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa gangan lónìí.
Ní gbogbo ọ̀nà ẹ tẹ́ àwọn èèyàn lọ́rùn o. Ẹ ṣe gbogbo nǹkan tí ẹ lè ṣe fún àwọn ẹlòmíràn. Ẹ sin àwọn ènìyàn. Ẹ ò sì tiẹ̀ ní láti fẹ́ ṣe gbogbo nǹkan tí ẹ máa ń ṣe. Nǹkan tẹ́ ẹ máa ṣe ni láti tẹ̀lé ọkàn yín, tí ó bá sì jẹ́ pé nǹkan tí ẹ rò pé Ọlọ́run máa fẹ́ kí ẹ ṣe ni ẹ ṣe nígbà náà. Ṣùgbọ́n nígbà tí a bá ṣe àwọn nǹkan fún àwọn ẹlòmíràn, a gbọ́dọ̀ mọ̀ dájú wípé ìdí tí a fi ń ṣe tọ̀nà nínú nǹkan tí à ń ṣe. Wípé kì í kàn ṣe pé à ń ṣe é láti jẹ́ kí wọ́n ní èrò dáadáa nípa wa tàbí kí a bá lè wà nínú ẹgbẹ́ kan pàtó tàbí bí ojú rere kan pàtó. Mátíù orí 6 sọ̀rọ̀ nípa ìyẹn ní kedere. Màá kàn ka ẹsẹ̀ mélòó kan fún yín. Ẹsẹ̀ 1, ẹ ṣọ́ra nígbà tí ẹ bá ń ṣe iṣẹ́ ẹ̀sìn yín. Ẹ má máa hùwà ṣe árími kí àwọn ènìyàn bá lè rí ohun tí ẹ ń ṣe. Bí ẹ bá ń hùwà ṣe árími, ẹ kò ní èrè lọ́dọ̀ bàbá yín tí ń bẹ ní ọ̀run. Nígbà tí ó bá ń ṣe ìtọrẹ àánú, má ṣe gbé agogo síta gẹ́gẹ́ bí àwọn aláṣehàn ti ń ṣe nínú àwọn ilé ìpàdé àti ní ojú títì ní ìgboro, kí wọ́n bá lè gba ìyìn ti ènìyàn. Mo fẹ́ kí ẹ mọ̀ dájúdájú pé wọ́n ti gba èrè wọn ní ẹ̀kúnrẹ́rẹ́. Nígbà tí a bá ṣe àwọn nǹkan kí àwọn èèyàn bá lè rí wa, à ń gbìyànjú láti jẹ́ kí wọ́n ní èròǹgbà àti ìwúrí sí wa pẹ̀lú ìrètí pé wọ́n máa nífẹ̀ẹ́ wa, wọ́n sì máa gbà wá. Nǹkan tí Ọlọ́run sì fẹ́ kí a ṣe kọ́ nìyẹn. Tí mo bá ṣe nǹkan tí mo gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ kí n ṣe, mo lè gbẹ́kẹ̀lé láti fún mi ní ojú rere pẹ̀lú ẹ̀yin. Ọlọ́run sì lè jẹ́ kí ẹ nífẹ̀ẹ́ mi bóyá ẹ fẹ́ tàbí ẹ kọ̀. Àwọn díẹ̀ nínú yín wòye ìdí tí ẹ fi fẹ́ràn mi, ẹ ò nìyẹn, Ọlọ́run ò fún yín ní àṣàyàn ni o. Káàkiri inú Bíbélì ó sọ fún wa pé kí á gbé láti tẹ́ Ọlọ́run lọ́rùn. Kólósì orí 1 ẹsẹ̀ 10. A tún gbàdúrà pé kí ìgbé ayé yín àti ìṣesí yín lè jẹ́ èyí tí ó wu Olúwa. Kí ó máa wù yín láti tẹ́ ẹ lọ́rùn, kí ẹ sì máa ní ìfẹ́ inú láti tẹ́ ẹ lọ́rùn lọ́nà gbogbo. Éfésù orí 5 ẹsẹ̀ 10. Kí ẹ máa wádìí nínú ìrírí yín ohun tí yóò wu Olúwa. Ẹ jẹ́ kí ayé yín jẹ́ ẹ̀rí àrídájú ohun tó jẹ́ ìtẹ́wọ́gbà sí jùlọ lóòrèkóòrè. Hébérù orí 11 ẹsẹ̀ 6. Láìsí ìgbàgbọ́ ènìyàn kò lè ṣe ohun tí ó wu Ọlọ́run. Ẹ wò, mo kọ sílẹ̀ níbí yìí pé ó ní láti dá wa lójú pé à ń ṣe nǹkan tí à ń ṣe nípasẹ̀ ìgbàgbọ́, tí kì í sì ṣe nítorí ẹ̀rù ènìyàn tàbí àìnítẹ̀wọ́gbà lọ́dọ̀ ènìyàn. Ó dáa. Ṣé ẹnikẹ́ni níbí yìí lónìí ní àrùn títẹ́ ènìyàn lọ́rùn? Àwọn díẹ̀ nínú yín wò bí ẹni wípé ẹ nílò eléyìí lóòótọ́, ṣùgbọ́n ó kàn jẹ́ kó rẹ̀ yín ni. Láti kàn tí ẹ ronú nípa gbogbo nǹkan tí ẹ lè ní láti yí padà nígbà tí ẹ bá kúrò níbí yìí. Ṣé ẹ mọ̀ nǹkan nígbà tí ẹ bá ti ní ìwà gbígba àwọn ẹlòmíràn láàyè ní gbogbo ìgbà? Màá sọ tòótọ́ fún yín, màá sì ní kò ní jẹ́ ìwà tó máa rọrùn láti dá dúró o. Kì í sì ṣe ìyẹn nìkan. Ó tiẹ̀ máa tún lé lórí àwọn yẹn náà. Torí náà ẹ lè ní láti ẹ jẹ́ kákan sọ pé ẹ ní mọ̀lẹ́bí kan tó kàn tí mọ́ lára pé kí ẹ̀yin máa ṣe gbogbo iṣẹ́ kí àwọn sì jókòó kiri láì ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni, àwọn díẹ̀ nínú yín pàtẹ́wọ́, àwọn díẹ̀ nínú yín fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ ò fẹ́. Ṣé ẹ mọ̀ dípò kí ẹ kàn lọ sílé kí ẹ sì bẹ̀rẹ̀ sí ní wùwà bí balógun kan tí inú ń bí bákan bákan. Ẹ lè ní láti sọ pé ṣé ẹ mọ̀ nǹkan, mo kàn ní láti bá yín sọ àwọn nǹkan kan ni. Mo rí wípé mi ò tí ì máa tẹ́tí gbọ́ Ọlọ́run lóòótọ́, mo ti ń ṣe gbogbo àwọn nǹkan. Kí n bá kàn lè rí wípé inú yín dùn, ó sì ṣe mí bí ẹni wípé Ọlọ́run fẹ́ kí n bẹ̀rẹ̀. Sì nílò àkókò díẹ̀ fún ara mi kí n sì bẹ̀rẹ̀ sí ní dúró ṣinṣin fún ara mi. Ṣé ẹ sì mọ̀ wọn ò ní fẹ́ràn rẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Tí ẹnìkan bá nífẹ̀ẹ́ yín lóòótọ́, àní tó nífẹ̀ẹ́ yín gidi lóòótọ́, ó máa fẹ́ kí ẹ tẹ̀lé ìtọ́sọ́nà ti ẹ̀mí mímọ́. Ó dáa, torí náà ẹ jẹ́ ká béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan níbí yìí. Ẹ ní àrùn títẹ́ àwọn ènìyàn lọ́rùn tí ẹ ò bá lè sọ pé rárá láì ní ìmọ̀lára tí kò dá nípa rẹ̀. Ṣé àwọn ìgbà kọ̀ọ̀kan wà tí ẹ fi ara yín rúbọ tí ẹ sì ṣe àwọn nǹkan fún àwọn ẹlòmíràn? Torí ó ṣe yín bíi pé ẹ máa ní ìwà ìmọ̀tara ẹni nìkan láti sọ pé rárá. Ó yẹ kí ẹ rí bí àwọn díẹ̀ nínú yín ṣe ń wò ó dàbí. Àìnígbàgbọ́ nínú ara ẹni ní gbòǹgbò nǹkan tó ń fa àrùn títẹ́ ẹni lọ́rùn. Tẹ́ ẹ bá gbàgbọ́ nínú ara yín, ẹ lè ṣe àwọn ìpinnu tí ẹ gbàgbọ́ wípé Ọlọ́run fọwọ́ sí, bóyá àwọn ènìyàn fẹ́ràn rẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́. Jíjẹ́ ẹni tó máa ń tẹ́ àwọn ènìyàn lọ́rùn máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ìdààmú. Nítorí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ẹ bá jẹ́ ẹni tó máa ń tẹ́ àwọn ènìyàn lọ́rùn, ẹ máa pàpà jẹ́ kí ètò yín àti ayé yín kún kọjá ààlà. Nítorí pé gbogbo ènìyàn ló ń retí nǹkan kan láti inú yín, gbogbo wọn ló sì ń retí nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ má jẹ́ kí ẹ̀rù ènìyàn dí yín lọ́nà àyànmọ́ tí Ọlọ́run ti fi fún yín. Ẹ gbájúmọ́ títẹ́ Ọlọ́run lọ́rùn àti ṣíṣe ìgbọràn sí lẹ́kùnrẹ́rẹ́ iyekíye tí kò bá ná yín. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.